And action.
Alright, ẹ jẹ́ kí n lọ sínú ẹ̀mí fún nǹkan tí mo fẹ́ ṣe fọ́mọdé yìí, nítorí ẹ̀mí Olúwa ló ń lead àwa ní gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe. Ẹ lè tẹ̀sẹ̀lé mi lọ́dún ẹ̀mí pẹ̀lú òbíríkìtì o ayé ayé dòbírí pọ̀ ẹ̀ ò wá ènìyàn ẹ bá adarí irun alágbèrè ojú yeyeyeye yeyeye pẹ́kẹ́ pa.
Ó yá, ẹ wo ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, Ìyàwó Alájí Show ti wà lórí YouTube. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wò lórí Mobimpe TV. Subscribe, share, like and drop your comments. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi wo gbogbo content tó wà lórí Mobimpe TV. You will love it, I promise you. Ìyá Péjú, yá, mo ti sanwó fún yín, ẹ bá mi ṣe.
Tó dẹnu òṣì lẹ̀. Ọ̀sẹ̀ kúkú máa ṣe lọ, kúkú máa ṣe lọ. Kí ló pè mí fún? Wọ́n bá ṣe já mi lórí rẹ́ẹ̀mù Ọlọ́run tí mo wà, tí mo ti click Ọlọ́run tó bá yín sí, ó kọ̀ kú kí n da ọ̀rọ̀ sílẹ̀ fún. Ó já mi kúrò lórí àkàbà yẹn, ó wá ní kí n bẹ ṣe, má bá ṣe.
Ẹ má bínú.
Má ṣe lọ.
Ẹ má bínú.
Wọ́n kọ́ ti praise worship láàrin, wọ́n kọ́ ti, ó kọ́ ti praise worship yẹn mọ́ mi lé.
Ẹ má bínú, Ìyá Péjú, ẹ jọ̀ọ́.
Báwo ni mo ṣe fẹ́ link Ọlọ́run padà báyìí? Ọlọ́run ṣàánú.
Ó yẹ, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Mo bí pé máa ṣe sùúrù o.
Ẹ má bínú mà.
Èèyàn ń jáyọ̀bọ̀ lórí Ọlọ́run o.
Ẹ má bínú mà.
Gbéra, dìde.
Ẹ ṣé mà.
Dìde, dìde, dìde.
Ẹ ṣé mà.
Ẹ̀yin èèyàn mi nílé lóko lájò lẹ́yìn odi, ẹ mọ̀ pé ohun táwọn bá ti bu ẹnu lù, ó ti ń lọ nìyẹn. Pìtìpìtì òní báyìí kò ní bára lé yín o. Nǹkan ní wèrè wọn ló ń sọ ìyá wèrè olórí ibú. Yálà yẹ pẹ̀lẹ́, my brother, báwo ni nǹkan? Ṣàlàfíà ni? Pẹ̀lẹ́. Ah, very gentle guy. Pẹ̀lẹ́, kúṣẹ́, pẹ̀lẹ́. Olórí burúkú mi, wọ́n tó ti rówó ra mọ́tò. Ìyàwó plus lọ́mọ yẹn máa ṣe. Wàláì, tí kìtìkìtì bá wọn á máa wá ohun tó sọnù kiri, ayé wọn bàjẹ́.
Ìyá Péjú, yá, advert là ń ṣe lọ.
Torí Ọlọ́run, ẹ̀yin èèyàn mi nílé lẹ́kọ̀ọ́ lájọ lẹ́yìn òní, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ, òbíríkìtì ọ̀ ayé yín bó ṣe ń yí lọ yẹn, ẹ bá mi yí lọ sí Mobimpe TV lórí YouTube. Ẹ kàn bá mi click lórí link tó wà nínú bio ẹ̀ yẹn, ó máa já yín lọ sí YouTube yẹn ni. Ẹ subscribe síbẹ̀ kẹ́ ẹ wo the Ìyàwó Alájí Show. Ẹ má gọ ẹ bí mo ṣe wà yẹn, Ìyàwó Alájí Show film. Oh my God, oh my God, wọ́n sọ oúnjẹ, wọ́n ń ṣe top 10, kò sí nǹkan tí wọ́n kì í ṣe ń bẹ̀. Ẹ lè máa enjoy yàrá yín. Èmi fúnra mi, ó ti invite mi, kò lówó mi lọ́wọ́ ni. Ṣọ́ra mi yẹn jẹ́ ń tú ẹ̀fọ́, mo ṣáà ti bẹ̀ polówó bọ́ mọ́ ara wa lọ síbẹ̀. But for now, ẹ ṣàánú, ẹ wo ti Latif mọ́ lára, ẹ wo ti Latif mọ́ lára, torí bàbá yẹn ṣiṣẹ́ lórí ọmọ yìí ká pàtẹ́rẹ́tì gbogbo ẹ̀ ló ṣe ṣémṣém ló ṣe yí fáwọn èèyàn kan rí ẹ yí yébọ̀ yébọ̀ yébọ̀. Ọmọ ló ń tó yẹn, ọmọ ló ń bilẹ̀ yìí. Ẹ jọ nítorí Ọlọ́run, ẹ lọ sí Mobimpe TV kẹ́ ẹ bá mi wo ìdí Ìyàwó Alájí Show. Ẹ subscribe síbẹ̀ o, ẹ subscribe kájẹ bugbàjẹ bó ṣe máa jẹ́ nìyẹn. Ẹ yẹ ká get out pẹ̀lú another praise worship tó ń túmọ̀ sí pé èpò bíríkì lórí ebè àgọ́yà àgọ́yà ó náwó sókè fọlọ́hún ìtàkùn nínú igbó àgbòyà. Gbogbo ìtàkùn tó máa takùn dẹ̀yìn táyì nílé dórí Mobimpe TV, mo já.